Mo gbá research kan tó máa ń pa àwa ènìyàn. Kí ló dé tí ẹ̀mí àwọn kan fi ń gùn? Kí ló dé tí ẹ̀mí àwọn kan ò fi gùn? Kí ló ń pa wá gangan? Nǹkan tí mo wá realize ni wípé ọ̀rọ̀ tí a ń sọ jáde yìí, research tí mo gbá ni o, ọ̀rọ̀ tí a ń sọ jáde yìí, data ló jẹ́ fún everybody, gbogbo ẹ̀dá tó wà láyé. Ọjọ́ tí ọ̀rọ̀ ẹ bá ti tán, ọjọ́ ẹ ló máa kú. Yes, máa jọ́ ti kankan sílẹ̀ o. Ó ṣeéṣe kó fẹ́ béèrè question lọ́wọ́ mi pé kí ni màá ní sọ kàbórí ẹ̀ ti yí ni. Ọ̀rọ̀ tó wà nínú ẹ ojú tẹ ọ̀rọ̀ tó wà nínú mi, ọ̀rọ̀ tí ó wà nínú ẹnì kọ̀ọ̀kan wa ó jura lọ. That is the reason why tẹ bá ṣàkíyèsí àwọn tó last láyé, àwọn tí òkè máa ń pariwo sọ̀rọ̀, tó máa ń sọ̀rọ̀ ní one by one. Hello, how are you? Àwọn tó ra ń yọ data títí wọ́n lò nìyẹn. So if you are a talkative, ọ̀rọ̀ ẹ dàbí ẹni tó lo data. Ṣé mọ̀ pé mo ti sọ fún yín nígbà tí mo ń sọ̀rọ̀ wípé kẹ́kọ̀ọ́ nǹkan kan, kẹ́kọ̀ọ́ nǹkan tẹ́ bá fẹ́ sọ, nǹkan tẹ́ bá fẹ́ fi takò mí, ẹ kọ sílẹ̀. Má sọ fún mi pé irọ́ ni mò ń pa. Má dẹ̀ sọ pé òtítọ́ ni mò ń pa, mò ń sọ. Write something down. Ìdí tó fi sọ pé mo ń parọ́ yẹn, kọ ilẹ̀. Lẹ́yìn tí bá ti sọ̀rọ̀ mi tán, wo láǹfààní àti wá sókè kó wá sọ fún mi pé ẹ̀ ló ọba ní àwọn eré àbí báyìí mi ò gbà. Wàá béèrè question, má defend ẹ̀. Tí mi bá wá lè rí defend, ìgbà ló máa ẹsẹ̀ wá sọ pé onírọ́ ni mí. Torí màá rí pé màá mọ ẹ lè lọ sí ọ̀dọ̀ àwọn tí ó lè pa, àwọn tó kú sómi, sí ọ̀rọ̀ àwọn yẹn náà tán ni, àbí ọmọ kékeré tó ẹsẹ̀ ń bọ̀, sí ọ̀rọ̀ àwọn yẹn tán ni, àbí odi tí ò lè sọ̀rọ̀, sí ọ̀rọ̀ àwọn yẹn tán ni. Gbogbo ẹni máa defend. Okay? Research tí mo gbá ni wípé ọ̀rọ̀ wa yìí is our data. Tí ọba adẹ́dà, ọba ṣẹ̀dá download sínú wa. Ìjọ tí ọ̀rọ̀ yẹn bá ti tán, ọjọ́ yẹn ni a máa kú. O ti lo data yẹn tán nìyẹn. Now ẹ máa wá béèrè lọ́wọ́ mi wípé àwọn ọmọ kékeré tó wá wá tó jẹ́ wípé wọ́n tó padà ńkọ́? Ọmọ kékeré tó bá délé ayé tí ò bá ké, kò ní data tó fẹ́ lò nìyẹn. Because láìsí data, kò sí bó ṣe fẹ́ wà lórí life yìí. What of ọmọ kékeré tó wá sílé ayé tó ké, bóyá second day ló padà ńkọ́? Múyá múyá múyá, ó ti jó data ẹ̀ tán nìyẹn. Data ẹ̀ ti tán. Do you understand? So mo fẹ́ kí gbogbo yín lọ gbá àwọn research kan. Research yẹn ni wípé tó bá ti fẹ́ máa sọ̀rọ̀ nínú ayé, má máa pariwo sọ̀rọ̀, má máa waste ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀, ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀, ọ̀rọ̀ tí kò necessary pé kó sọ, má sọ, kó má lọ jó data ẹ̀ tán. Torí mo ṣàkíyèsí àwọn ènìyàn tó ń gùn lẹ́mìí, wọn ò kí ń pariwo sọ̀rọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ ní one by one ni. Ẹ wo Tinubu yẹn, ẹ wo Ọbásanjọ́, ká máa sọ̀rọ̀ fast fast àti ń jó data wa. Okay? So now, Pastor Adeboye, God bless you.
Mo gbá research dé àwọn key yẹn ní Wọlé Ṣóyínká. So ẹ lọ gbá research, ẹ̀yin náà ẹ lọ work lé key tí mo ń sọ lọ́wọ́ yìí, wípé nǹkan tí mo detect ni wípé ọ̀rọ̀ wa yìí, tó bá ti lè sọ̀rọ̀ mọ́, ẹ̀mí ẹ lọ nìyẹn. Now, tí data ẹ bá kú bó ṣe wà yìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ó máa yí ni. So ẹ̀mí wa àti ọ̀rọ̀ tí a ń sọ, ọ̀rọ̀ wa òun ni ọ̀yẹ̀ tó ń grease ẹ̀mí. Ọ̀rọ̀ wa òun ló ń fìdí ẹ̀mí. Bí ọ̀rọ̀ bá ti tán, ẹ̀mí parí iṣẹ́. Ìwọ tí wọ́n yìnbọn fún, bí wọ́n bá ti, tí o ò bá ti lè sọ̀rọ̀ mọ́, tó bá di wípé voice kò lè ṣiṣẹ́ pẹ̀lú ohùn, kò lè ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀mí mọ́, kò lè grease ẹ̀mí mọ́, ẹ̀mí máa fò jáde. So now, you practice this any moment from now. Ọ̀rọ̀ tí ò bá ti necessary, don't say it. Tó bá fẹ́ sọ̀rọ̀, think deeply before you talk. Kó fi kún òye ẹ. Bóyá ó lè ní changes tí kan tó lè ṣe nígbésí ayé ẹ. Bóyá o máa lè rí àyípadà kan tó lè ṣe nígbésí ayé ẹ. Ọ̀rọ̀ tí mo wá sọ lé nìyí báyìí, ká ní pé ìlú òyìnbó ni mo ti sọ ni, ó ṣeéṣe kí n má sùn sílé lénìí, kí àwọn onímọ̀ ìjìnlẹ̀ kí wọ́n wá, kó wá gbé mi sáàárín méjì wọn, kó máa béèrè pé, "Ọba, kí ló rí tó? Kí ló wádìí débẹ̀?" Definitely nǹkan kan fẹ́ jáde níbẹ̀ yẹn nípa nǹkan tí mo sọ yìí. Wọ́n lè yọ nǹkan kan jáde níbẹ̀. But now, mo ti wá sọ ọkọ̀ tí fẹ́ sọ ẹ̀sìn. Mo mọ̀ pé gbogbo yín máa ti kọ nǹkan kan sílẹ̀. Ọ̀nà wo lẹ fẹ́ gbà takò mí? Tí ò bá gbà fún mi pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ yìí, question wo ló fẹ́ béèrè lọ́wọ́ mi? So o fẹ́ béèrè nípa àwọn adetí, àwọn adetí tó jẹ́ pé wọn ò lè sọ̀rọ̀. Adetí tí ò lè sọ̀rọ̀ ń kùn o. Tó sọ yẹn, o ti ń sọ kọ́kọ́ jáde. Ìyẹn la fi wé there is àwọn data kan wà, àwọn data kan wà tó lè wo fídíò. Àwọn data kan, àwọn máa ń pe kíní kan ní free data. O ò ní lè wo fídíò, but wàá máa wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn yẹn ládé tí yẹn, àwọn yẹn ló di. So that is it. Now, do you have any question that you want to use tó fẹ́ fi tako nǹkan tí mo ń sọ lọ́wọ́ yìí? Bí a kò rí bẹ́ẹ̀, bí a kẹ́ àárí nǹkan tí ò yí ẹ nínú nǹkan tí mo ń sọ yìí tó fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Now, ilẹ̀kùn ti ṣí gbogbo yín láti send. Jọ́túrọ́ Ọlọ́run, má bínú. Topic tí mo mẹ́nu lé, mi ò ní fẹ́ rude, mi ò ní fẹ́ ṣépè sọ ènìyàn. Má débi kó sọ nǹkan míì. Because nígbà tí Holy Center bá mi sọ̀rọ̀ lórí kinní yẹn, iye mi sọjí wípé, ah, wow, ọ̀rọ̀ wa yìí, tó bá ti lè sọ̀rọ̀ jù, tí data ẹ̀ bá ti jó tán, ikú dé nìyẹn. Bí ọ̀rọ̀ yìí bá ti tán, ọ̀rọ̀ máa ń tán nínú. Bọ́rọ̀ bá ti tán, tó bá ti di pé ọ̀rọ̀ yẹn ò lè jáde mọ́, ikú dé nìyẹn. So báwo lè máa tọwọ́ sí olè wa máa limit ọ̀rọ̀ wa? Ṣé ẹ gbà pé nǹkan tí mo sọ sí lóòótọ́ ni? Tó bá jẹ́ lóòótọ́, ọ̀nà wo lẹ lè gbà takò? That is why we are here. Tó bá mọ̀ wípé o ò ní nǹkan tó fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, má send the request. Jẹ́ kí kọ́kọ́ yọ ẹ̀yin tẹ́ wà níbẹ̀, kó má bàa di pé ẹ sọ fún mi wípé mistake ni. Torí ọ̀rọ̀ tí mo sọ fún ẹ, ò ní fẹ́ like mi rárá at all. You will not like me, no matter who you be. If you come here, come and say another thing. Oga, why you talk to Pella anyhow? Ara àwọn Followers tó máa ń gbé èèyàn kọlura rèé. Ẹrú Pẹ́là, ọmọ mi ni Pẹ́là. Tí Pẹ́là bá ṣẹ̀ mí, right mi sọ fún mi pé ó ṣẹ̀, kí correct ẹ̀. Mi ì dẹ̀ bínú sí i, mi ò bá jà. Gbogbo àwọn followers mi dẹ̀ lè jẹ́rìí sí wípé mo máa ń sọ̀rọ̀ ẹ̀ ní dáadáa, torí kò lo ògo mi mọ́ títí ẹ̀, mi ì dẹ̀ lè lo ògo tiẹ̀ mọ́ títí mi. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ bínú sí fún. God have blessed me a lot. I'm a billionaire in my territory. Okay? But for you to come and ask me question, you are a fool. I'm talking to Pella anyhow. Ọmọ mi ni, mo lè bá sọ̀rọ̀ anyhow. Ọmọ ọmọ inú mi ni. Okay? If you ask me that question again, I block you. Ó ṣẹ̀ mí ni, mo dẹ̀ ti bá wí, mo dẹ̀ ti dáríjì, mo dẹ̀ ti correct ẹ̀. That is all. Ẹ̀yin fans òfò tó yẹ pé máa ń dájà sílẹ̀ kiri, mo kọjá àwọn level yẹn o. Mi ò pẹ̀lú ẹni tó máa bá èèyàn jà láyé. For what? Kí ni fẹ́ máa bá àwọn èèyàn jà fún? So ó ṣẹ̀ mí, mo ti bá sọ̀rọ̀. Ibi tó ti ní problem, ibi tó ti ṣẹ̀, mo ti sọ fún, mo ti correct ẹ̀. Mi ò need apology ẹ̀. Mo kàn correct ẹ̀ ni. Tí mi bá like ẹ̀, mi ní sọ síta, màá gbé sínú ni. Bí mo ṣe sọ síta yẹn, ó ti tán. Èmi àti a ní issue, a ò dẹ̀ níjà kankan. Kò dẹ̀ sí celebrity kan láyé tí mo bá ní issue, because mi ò wá gbọ́ anybody. Mo ń ṣe tèmi lọ́tọ̀ ni. That is life. So ìyẹn ti lọ. So now, ọ̀rọ̀ tá a sọ sílẹ̀, ta ló fẹ́ takò? Àwọn èèyàn máa pẹlẹ, àwọn èèyàn máa sí dò. Ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ yìí, ta ló fẹ́ takò ọ̀rọ̀ ẹ̀mí tá à ń sọ lọ́wọ́ yìí, ọ̀rọ̀ tá à ń sọ yìí? Hello, Young Steel.
Ọba.
So kí lẹ fẹ́ sọ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sà?
Ah, ẹ ní bínú sà, mo ṣe join live yín ni, mi ò mọ ọ̀rọ̀ tẹ́ ń bá lọ lọ́wọ́.
Ah, Ẹ̀yin tẹ́ ti join látàárọ̀, ẹ sọ. Ah, ọ̀rọ̀ ẹ̀mí, ọ̀rọ̀ tá à ń sọ látàárọ̀ yìí, ta ló fẹ́ takò? Ta ló fẹ́ takò? Ta ló ní question tó fẹ́ béèrè láàárín ẹ̀? Yes, that is, ta ló fẹ́ takò ọ̀rọ̀ yẹn? Ta ló ní question tó fẹ́ béèrè láàárín méjì yẹn? Kájọ summarize kìíní yẹn wò.
Ẹ káàárọ̀ sà.
Hello, madam, ariwo wà ní kẹwàá nǹkan gbọ́.
Ẹ Ọba, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Náà, kí lẹ fẹ́ bá wa sọ mọ́?
No, èmi ò látakò sọ̀rọ̀ tẹ́ sọ, òtítọ́ ọ̀rọ̀ lẹ sọ. Òtítọ́ ọ̀rọ̀ lẹ sọ. Tí ẹ̀mí bá ti pin, kò sí kan mí lẹ́yìn ẹ̀mí mọ́. Ikú dé nìyẹn.
Ẹni tó bá ní question la fẹ́ mọ̀. Ẹni tó bá ní question lórí ọ̀rọ̀ yẹn, ẹni tó bá ibi tí ò yé ń bẹ̀, ẹni tó fẹ́ béèrè question.
Ọ̀.
Yà sí ẹni question lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn?
Rárá sà.
Kí lẹ wá ṣe lókè?
Mi send request sà.
Ah, Ọlọ́run.
Mi send request sà.
Hello, Àkúrẹ́.
Accurate sir, ẹ káàsán sir.
Àkúrẹ́. Now, what is your question?
Bẹ́ẹ̀ sir, question mi ni pé báwo lè ṣe ẹ mọ̀ pé data èèyàn máa ń mọ gig téèyàn bá subscribe fún. Báwo lè ṣe máa ń mọ gig téèyàn ní fún ọ̀rọ̀ ní sísọ kéèyàn má lè exhaust ẹ̀?
Yes, kò sí bí èèyàn ṣe lè mọ̀, because tí a bá mọ, kò sẹ́ni tó mọ̀ ìgbà tí data wọn máa tán. Nǹkan tí a mọ̀ ni wípé ara data, but anybody mọ̀ pé time báyìí ni data mi máa tán. But tí èèyàn bá sọ̀rọ̀ dé stage kan, ẹnìyàn máa ní feelings wípé ó ń rẹ òun, á relax. Yes, so ọ̀rọ̀ tí a ń sọ yìí, òun gangan, òun ní okun ẹ̀mí wa. Tí ọ̀rọ̀ yẹn bá ti tán, kò sẹ́mi mọ́.
So tó bá ti ń rẹ̀yàn, data yẹn ti fẹ́ tán ni, ọ̀rọ̀ ti fẹ́ tán.
No, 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 no.
Kì í ṣe pé data ti fẹ́ tán. Ṣé mọ̀ wípé now, ṣé mọ̀ wípé ẹ lè fi 20 gig, ẹ lè fi wo fíìmù tán léde?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dẹ̀ lè lo, èèyàn kan dẹ̀ lè lo gig 20 gig fún ọ̀sẹ̀ kan.
Bẹ́ẹ̀ ni.
Ó depend nǹkan tẹ́nì ẹ bá fi ń ṣe. Tẹ́ bá ṣe lò ó síbẹ̀ náà ló ṣe máa jó data sí.
Wow. Okay. Ó ti yé báyìí.
So nǹkan tí yẹn nǹkan tí yẹn ń kọ́ wa ni wípé tá a bá ti ń rojọ́, tá a bá ti rí pé ó fẹ́ rẹ̀ wá, ká relax, ká sinmi. Tí a bá fẹ́ kí data wá tètè tán.
Exactly.
There is anybody have question in this topic? Okay, Oba, if na so, you supposed to don kpayin. Okay. Now, God bless you for this question. Mo ní a ní data jura wa lọ. Ẹ ò lè fi ẹni tó ń lo irúfẹ́ mi nísìn. I'm using, kí lorúkọ tó ń pè kíní yìí? I'm using Starlink. Ẹ̀ẹ̀kan péré ni máa subscribe lóṣù. Mo lè ṣe nǹkan tó bá wù mí. Mo lè download gbogbo fíìmù àgbáyé tán. Ẹ̀ẹ̀kan péré ni máa subscribe. Ó yàtọ̀ sẹ́ni tó ń lo data. So àwọn ẹ̀dá kan wà tí a fún ní ọ̀rọ̀ tó ní full data. And then orí live nìkan mo ti ń pariwo o. Yes, orí live nìkan. Tẹ́ bá dẹ̀ ṣàkíyèsí mi láti bí ọdún kan wá, ẹ máa rí wípé ariwo mi limit. Kò dàbí 2021, 2022. Yes, it's limit. Yeah. So now, a fún wa ní data jura lọ. So that is the key. Data tèmi lè pọ̀ ju tiẹ̀ lọ, tọ̀dọ̀ ẹ lè pọ̀ ju tèmi lọ. But ẹ ṣàkíyèsí gbogbo àwọn tó bá tọ́ lẹ́ni, àwọn tó bá gùn lẹ́mìí, ẹ lọ máa read wọn one by one. Ìdíwé tó fi ń sọ̀rọ̀. Nǹkan tí mo ṣàkíyèsí nìyẹn. Dr. Fire ní question tẹ́ fẹ́ béèrè lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọba, I have question. Okay.
Hello ọba, ẹ káàárọ̀ sà.
Ẹ káàbọ̀, kí ni question yín láàárín yìí?
Èmi ló ń bá wí.
Ọba, ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, mi ò ní ní pé mi ò disagree pẹ̀lú ẹ̀, but mo fẹ́ béèrè question kan.
Okay.
Tí àwa èèyàn, tí èèyàn tó bá, okay, let's say kí n lọ́ra mi for example sí, èèyàn sí èémí, ó wá ń sọ̀rọ̀, kí èèyàn sí èémí kó máa sọ̀rọ̀, bó ṣe sí èémí yẹn, ẹ máa rí pé ọ̀rọ̀ yẹn máa lọ sílẹ̀. Ọ̀rọ̀ yẹn ó máa sọ, ó kó máa sọ̀rọ̀ dáadáa, ó tó bá yá, ọ̀rọ̀ yẹn máa lọ sílẹ̀ nítorí pé kò sí èémí láti fi sọ̀rọ̀. There's no breath to talk. So now, èmi wò, èmi ní tèmi o, èmi ọ̀rọ̀ tí Bíbélì sọ wípé èémí, bẹ́ẹ̀ ṣe tún sọ sí pé ọ̀rọ̀, which means pé èémí àti ọ̀rọ̀ wọ́n ṣiṣẹ́ papọ̀ ni.
Yes.
So ẹ là wá lóye lórí ẹ̀.
Àwọn sẹ́ẹ̀rí èémí, ẹ̀mí wa, ọ̀rọ̀ ló máa ń grease ẹ̀mí yẹn.
Okay.
Bíi pé ọ̀rọ̀ ẹ̀mí jẹ́ mọ́tò, ọ̀rọ̀ lépo ẹ̀mí. Tó tí epo bá ti tán nínú mọ́tò, mọ́tò ò ṣiṣẹ́ mọ́. Àfi tó bá repo sí.
Okay, which means pé àwọn méjì ń ṣiṣẹ́ papọ̀.
Wọ́n ṣiṣẹ́ papọ̀. Láìsí ẹ̀mí kò sọ̀rọ̀, láìsí ọ̀rọ̀ kò sẹ́mìí.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kú ọgbọ́n, ẹ ṣeun sà, ẹ kú ọgbọ́n.
Ẹ káàsán sà.
Tẹ́ bá ti bẹ̀rẹ̀ ayé tán, kẹ́ padà wá.
Ẹ káàsán sà.
Kí ni ìbéèrè yín yẹn?
Ah, ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé ẹ mọ̀, àwọn nǹkan míì máa ń ṣẹlẹ̀ nígbà míì tó jẹ́ pé tíyàn bá ń sọ̀rọ̀, bóyá èèyàn ń treat lórí topic kan àbí wọ́n fún yàn ní nǹkan kan pé kíyàn sọ̀rọ̀ lé lórí. So ìgbà míì máa wà pé ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá kíyàn tó bẹ̀rẹ̀ topic yẹn, ara èèyàn máa weak, èèyàn ò ní feel like kíyàn sọ nǹkan kan, but immediately tí èèyàn bá ti bẹ̀rẹ̀ topic yẹn báyìí, èèyàn ò ní mọ ibi tí okun yẹn ti wá. Èèyàn á kàn bẹ̀rẹ̀ sí rí i pé àwọn èrò yẹn ń wá from nowhere, okun yẹn dẹ̀ dé immediately. So even kẹ́ni yẹn máa fi lò bí 2-3 hours, kò ní mọ̀. Ṣe mọ̀ pé bóyá wọ́n kàn ní kó treat lórí topic yẹn. Ẹ jọ, kí ni nǹkan tá a lè sọ pé ó ń ṣẹlẹ̀ láàrin yẹn? Because ìgbà míì máa wọ́n kàn lè gbé topic wọn kejọ bá a yànnàná kínní.
Ẹ̀mí àti ọ̀rọ̀ náà ló sì ṣiṣẹ́ papọ̀. Delight, ó yá, ẹ béèrè question yín. Okay. Dr. Fao, ó yá, let's go.
Ọba o, Ọlọ́run ó túbọ̀ máa fún yín mímọ̀ sí i.
Àṣẹ.
Ṣe rí ọ̀rọ̀ yìí, a ṣe máa ṣe research lórí ẹ̀ gan. Research ṣe máa lọ lórí ẹ̀ torí èmi náà ti máa ń wò ó wípé àwọn kan wà, wọ́n máa ń lókìkí gan, tó dẹ̀ máa ń tètè kú. But business ọ̀rọ̀ ló máa ń sábà ṣe. Àwọn bíi Gbẹ́ngà Adébóyè, àwọn bàbá àrà, àwọn bíi bàbá Sùwé. So mo rò ó pé ó possible kó jẹ́ wípé nǹkan tẹ́ ẹ sọ yìí gan ló ń jẹ́ kó tètè máa lọ because wọ́n máa ń lo data wọn gan. You understand? But mo tún wá compare sí àwọn bíi Saheed Òṣùpá tó jẹ́ pé almost everyday ló máa ń lọ show, tó dẹ̀ máa ń kọ orin because orin náà ara ọ̀rọ̀ ni. So mo wá wò pé ṣé data tí gbogbo wa gbé wá ọ̀tọ̀ọ̀tọ̀ ìyẹn number one. But then again, ṣé kò ṣe pé the more téèyàn bá sọ̀rọ̀ ni the earlier téèyàn máa tètè lọ? Mo ní láti mo ń try láti figure out reason tọ́rọ̀ yẹn ṣe máa ń tán.
The way tí tá a bá fi sọ̀rọ̀ sí la máa tètè lọ. Tí ọ̀rọ̀ yẹn bá ti tán, ẹni yẹn máa kú. Now, data wa jura lọ. There is difference between Starlink and data. Ṣé ẹ mọ̀ nípa Starlink? Ṣé ẹ lo Starlink nílùú yẹn?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé oye tó bá sọ pé kẹ́ subscribe yẹn, èèyàn 1 billion ó lè máa lò ó, lè máa ṣiṣẹ́ fún gbogbo wọn. Irúfẹ́ tọ̀dọ̀ mi ní sí gbogbo àdúgbò tí mo wà ló ń lò. Now, ẹni tó bá ra data tó lóun fẹ́ farawé mi, tó lóun fẹ́ farawé Starlink, kí ló máa ṣẹlẹ̀?
Ah, tó bá wo fídíò méjì, ó máa tán ni.
So now, data yẹn jura lọ. Ìdí nìyẹn tẹ́ máa fi rí ẹlòmíì, wọ́n máa gé orí ẹ̀, wọ́n á gé ẹsẹ̀, ó sì máa jà pété pété. Ẹlòmíì kan tó salábàárà ẹyọ kan báyìí, tó bá lulẹ̀ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀ yẹn ni. So data yẹn jura lọ. And then tá bá fẹ́ sọ̀rọ̀ nípa data, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti orí, ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti 70 years lọ sókè. Sẹ́ni tó wà ní 70 years wá sílẹ̀, àwọn tá lè sọ pé yes, àwọn tá lè wo àwòkọ́ṣe ẹni tá lè read. A ò lè read ẹni tó wà ní 70 wá sílẹ̀.
Yeah, but nǹkan tèmi wò ni wípé kò sẹ́ni tó máa pé tó máa tó age yẹn tí ọ̀rọ̀ ẹ̀ ò ní slow, tí ò ní ó dà pé age máa ń reduce ọ̀rọ̀.
Ẹ bá sọ pé Age ń reduce ọ̀rọ̀, mo gbà, mi ò dẹ̀ gbà.
Gbogbo wa Pastor Adébóyè sí.
Tẹ bá dé ọ̀dọ̀ àwọn bàbá kan, katakata tó ń ti ṣe láti kékeré náà náà ń sàǹdì. Tẹ bá rí ẹni tí ọ̀rọ̀ ẹ̀ reduce, á jẹ́ wípé ó ní àìsàn kan tó ń ṣe. But ẹni tó bá jẹ́ pé àìsàn kan ń ṣe, kò possible bó ṣe ń sọ̀rọ̀ náà ló ṣe máa máa sọ̀rọ̀. Sẹ́mo wípé when we are talking about word, sẹ́mo pé àwọn ẹ̀dá kan wà tó bá ń sọ̀rọ̀, kò kí ń sí àlàfo láàárín ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹ̀dá kan wà tó bá sọ̀rọ̀ kan, irúfẹ́ yìí sì bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ nísìnyí. Tẹ bá béèrè question kan lọ́wọ́ yín nísìnyí, kẹ́ tó dá mi lóhùn, at least ó yẹ máa wọ 1 seconds. Ẹ lè fi yín wé èmi tó ń sọ̀rọ̀ lọ gírírí, kí wàá sọ pé bí mo ṣe wà ń ṣe láì jẹ́ pé ìkọ̀kọ́ ṣe mí, kí wàá máa sọ̀rọ̀ gbẹrẹgbẹrẹ torí pé mo pé 100 years kàrá ni.
Àwọn míì náà, ó dà pé olówó náà tún máa ń sọ̀rọ̀ slow slow. Àwọn olówó náà tó bá dé èjì kan náà, bóyá wọ́n ní health issues or not, ọ̀rọ̀ wọn máa ń slow.
Ẹ àwọn olówó yẹn tó tọrọ wọn slow yẹn, akọni. There is difference between mo determine àti wípé okay, mo fẹ́ package ara mi. Àwọn olówó mi believe wípé ẹ tó bá ń sọ̀rọ̀ jù is a local person. Wọ́n grab ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ slow slow. So but ẹni tí ọ̀rọ̀ sísọ gidi bá ti wà nínú nature ẹ̀, kò sí nǹkan tó lè fi gbà lọ́wọ́ ẹ̀. But ẹlòmíì lè package ara ẹ̀. Ìṣe ló dàbí ẹni tó jẹ́ wípé mo rántí láyé ìgbà kan, ẹni tó bá rìn normal tẹ́lẹ̀, ó máa tiro. Ṣé wọ́n pé àṣà kan la já sí yẹn? Akọni. So ẹlòmíì máa ń sọ̀rọ̀ sound tẹ́lẹ̀, but owó bá ti dé, I minimize. Ẹ lè rí kíní ẹ̀gan lára mi. Ẹ bá mọ̀ mí ní Facebook, ṣe bí mo ṣe ń sọ̀rọ̀ làwọn eléyìí action ní 24 hours.
Ó ti change.
So ìgbà tí búrùjì, ìgbà tí kíní yìí dé, mo ṣe àwọn packages kan. So that is it. So packaging situation ó lè jẹ́ kí èèyàn lò kó máa sọ̀rọ̀, ó lè jẹ́ kí èèyàn lò voice àti sickness, but old age ò lè sọ. Bí old age bá bí old age bá ti ń dé, definitely data ń tán lọ, ó ṣeé ṣe kó máa reduce fún ara.
So ṣé wàá dáa kí Bẹ́ẹ̀ni.
Yeah.
Yeah. But ṣé wàá dáa kí ẹni tó ní gift bí orin, bí ọ̀rọ̀, tó ti wá mọ̀ pé òun ò fi bẹ́ẹ̀ ní data púpọ̀, kó má wàá follow gift yẹn, kó wá pọ̀?
Kò sí bí ènìyàn ṣe fẹ́ mọ̀ bóyá àwọn ní data, bóyá àwọn ò ní data. Kò sẹ́ni tó mọ̀ ìgbà tí data wọn máa tán. Nǹkan tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run gangan nìyẹn.
Yeah. So ṣó wá dáa kó jẹ́ wípé ẹni tó mọ̀ nísìnyí wípé ọ̀rọ̀ yìí ní téèyàn bá ṣe lò sí ló ṣe máa tètè kú, ṣó wá dáa kẹ́ni yẹn kó wá máa tiẹ̀ wá máa fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́, kí wá má máa sọ̀rọ̀ mọ́?
Ó máa sọ̀rọ̀ bọ́ sẹ́mọ̀ pé ẹlòmíì wà tó bá fẹ́ kọrin, ó máa rẹ́rìn kọrin ni. Ẹlòmíì tó bá fẹ́ kọrin, "Ah!" Ó máa reduce ẹ̀ ni, ó máa modernize ẹ̀, ó máa ṣiṣẹ́ lórí voice ẹ̀ so that kò ní máa yan kọrin "Ah!"
So á jẹ́ wípé àwọn scientists máa ní bí wọ́n bá ṣe stress lungs ẹ̀ sí ni.
That
So òun lẹ ṣe máa rá àwọn olórin tó máa máa bá àwọn engineer jà pé kíkiní yìí kó wá sókè sí, àwọn ò fẹ́ stress ara wọn.
So that is it. Tẹ́ bá ṣàkíyèsí irúfẹ́ Òṣùpá Saheed tẹ́ ń sọ yìí sí, tó bá ń kọrin sí ló máa dàbí pé ó ń jẹ sí gum, kò kí ń stress ara. So àwọn olórin kan wà tó bá kọrin, ó máa gbọ́ fún sókè tán ni "Ah!"
Ìyẹn ni ò dáa, kó ṣe pé bóyá ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yẹn gangan wọn ò bá wọn yẹn nu nọ́mbà ẹ̀.
Mm-mm. Ìwé tẹ́ fi lò ó sí ẹni tó wà lórí fóònù látàárọ̀, tó ń lo data, tó ń fi fóònù ẹ wo fíìmù, ẹ lè fi wé ẹni tó jẹ́ wípé ó kàn ń fi fóònù ẹ ka àwọn messages àbí comment. But but 24 hours náà, iṣẹ́ 24 hours náà làwọn méjì ń ṣe, bọ̀ tó jura lọ.
Tó fi ń ka ìwé tí ò lo image.
So that is it. So ọ̀rọ̀ tó wà wà nílẹ̀ yìí báyìí, kì í ṣe ibi tí mo sọ sí yìí la máa fi ilẹ̀ sí. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó yẹn, pé àwọn òyìnbó bíi méjì, ẹ tẹ́ńdà ọ̀rọ̀ yẹn síwájú wọn wípé now, tó bá wá jẹ́ wípé a dictate pé lóòótọ́ ọ̀rọ̀ wa yìí gangan ni problem wa tó máa ń jẹ́ ká tètè kú tó bá ti tán, àwọn nǹkan míì wo la tó lè ṣe tá lè fi increase ọ̀rọ̀? Yes, mo sọ, mo sì sọ níjẹta, mo ní níbi táyé ń lọ, mo ní tó bá pẹ́, àwọn òyìnbó sì máa dictate nǹkan tá à ní fi kú mọ́, but àwa mọyé à ìyẹn ní kí ìyẹn òun ni àwọn òyìnbó ti kọ sínú Bíbélì pé tó bá tó ayé ìgbà kan, ìjọba Ọlọ́run máa dé, àwọn ènìyàn ní máa kú mọ́. They are talking about future, ẹ̀kọ́ tó fẹ́ ṣe. Irúfẹ́ oxygen tó ń gbé símú yẹn kò sí láyé ìgbà àwọn bàbá wa, bọ̀ nísìnyí ó ti wà. Mo dẹ̀ gbọ́ pé wọ́n ti ń kó àwọn òkú kan síbì kan nísìnyí tó jẹ́ wípé wọ́n nígbàgbọ́ pé after some thousands of years pé wọ́n sì lè jí padà, wípé àwọn òyìnbó ń gbá research yẹn lọ́wọ́ sí. So irúfẹ́ ọ̀rọ̀ tí a jọ sọ jáde yìí, ó nídìí kí àwọn ènìyàn kan jókòó, kan ṣiṣẹ́ lé lórí.
So that ká lè wádìí pé kí ló ń pa wá gangan. Ṣé tó bá yẹ pé ọ̀rọ̀ yìí ni lóòótọ́ bá ṣe sọ yìí, ok, ṣé ìkọ̀kọ̀ wà tí a lè ṣe tá a lè fi increase ọ̀rọ̀ wa, àbí ṣé ìkọ̀kọ̀ wà tí a lè ṣe tó yẹ pé tá a bá ń sọ̀rọ̀ kò ní máa pa wá lára? Because ẹ lè fi ẹni tó ń wa Benz wé ẹni tó ń wa Corolla. The way tó máa fi gbẹ́, bó bá ṣe gbẹ́sẹ̀ lé Corolla, tó bá gbẹ́sẹ̀ lé Benz bẹ́ẹ̀, bóyá o máa bára ẹ ní inú kòtò. Tó bá kàn ra gbẹ́sẹ̀ lé Benz báyìí, ó ń rọra ń yọ̀ lọ ní tẹ̀ẹ̀n. Corolla wọ́n máa tẹ̀ tán ni.
Bóyá torí ẹ̀ làwọn doctor ṣe máa, téèyàn bá lọ ṣe medical check up, tó máa ní ẹ má stress ara yín, ẹ má pariwo jù.
Kí lèèyàn fi ń stress ara ẹ jù? Ẹjọ́ ni.
Pé kéèyàn máa pariwo, kéèyàn máa káyà èèyàn máa kó sókè.
So ẹjọ́ ni. Fi mí lẹ̀ jọ, ẹ fi mí lẹ̀ sí kíni kan kíni kan, kí ló dé, kíni kan, ẹ̀yin ọmọ yìí, kí ni problem yìí? So we need to, a gbọ́dọ̀ ṣiṣẹ́ lé kíní yẹn. Tí a bá wá ṣiṣẹ́ lé, gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn lénìí, limit, don't talk what does not necessary, and if you want to talk it, say it silently, ní ọ̀nà tí àwọn èèyàn máa fi gbọ́ normal, not louder. Ẹ máa ẹ lọ ẹ lọ máa gbọ́ fídíò wa.
Ọba, Gbogbo ìgbà tẹ́ wà lórí Facebook tẹ́ máa ń pariwo tẹ́ ní tipátipá la fi máa like yín yẹn.
Ẹ Báwo mo ti fẹ́ mọ̀?
Sẹ́yìn ò mọ̀ ni.
Àní mo ẹsẹ̀ get code yẹn lénìí sẹ́. Mo ń brush lọ́wọ́ ni, mo ń brush lọ́wọ́ lẹ́yìn kò lè làwọn Holy Center gbé wá wípé ọ̀rọ̀ tí wọ́n ọ̀rọ̀ ẹ mọ̀ wípé ọ̀rọ̀ tí a máa ń sọ yìí kò ló máa ń pa yín. Wọ́n á ní lọ́nà wo? Ok, bí o bá ń sọ̀rọ̀ òkú, kí nìdí tí òkú ò fi lè sọ̀rọ̀? Sí bí ẹ̀mí ẹ̀ ló lọ, kí ló tó máa sọ̀rọ̀? Yes, because ẹ̀mí àti ọ̀rọ̀, àwọn méjèèjì jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Èyí ni mo ẹsẹ̀ gba kí yẹn.
A máa ṣiṣẹ́ lórí key yẹn gan.
Èní la ẹsẹ̀
Ó dàbẹ̀ ni pé key ọ̀fẹ́ mi gígùn nìyẹn.
Ẹ̀hẹ̀n, kí ọ̀fẹ́ mi gígùn la máa kọ sí. So now tá bá ti wá gbárí ṣàṣẹ, tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwa máa wá lo àwọn èèyàn bíi 50, a máa fi ṣe experiment wípé láti ní lọ o, Dr. Fao, ẹ má sọ̀rọ̀ sókè mọ́, káwa máa wò yín ọdún tí ẹ máa lò láyé. Tá bá ti wá lo èèyàn bíi 100, tá bá fi ṣe experiment yẹn, but ẹni tá bá fẹ́ lo àwọn key yẹn fún, ó kò dùn mí wípé mi ò sí ń lo òyìnbó ni, màá train wọn mọ́sẹ̀mọ́sẹ̀ kán kó àwọn èèyàn 50 síbì kan, kó máa fún wọn lóúnjẹ tó fẹ́ jẹ, kó máa fún wọn lómi tó fẹ́ mu, kó máa fún wọn ní stressing. Iṣẹ́ tó bá fẹ́ ṣe nọ́mà kan lọ sí ẹni ọ̀rọ̀ tó bá fẹ́ sọ, training tó fẹ́ máa fún wọn ni wípé ẹni ọ̀rọ̀ tó bá ti fẹ́ sọ, before you talk, make sure what you want to talk is necessary, and before you talk, make sure where you want to talk, don't shout. Wo shout, wo shout yẹn ò ní káwọn èèyàn má get point kó tó fẹ́ fàyọ. Káwá fi wọ́n ṣe experiment.
Bẹ́ẹ̀ni, ìdí tí àwọn èèyàn ṣe máa ń dàgbà dáadáa nílùú òyìnbó nìyẹn. Gbogbo àwọn nǹkan báyìí náà ló wà nílùú òyìnbó. Kò sáriwo, everybody máa ṣe jẹ́jẹ́ ni. So níbi tó bá dẹ̀ ti ń pariwo náà, wọ́n máa ń sọ pé you are shouting. So wọ́n máa ń fẹ́ kí everything wà minimal. Kódà gan, ó máa le kẹ́ tó rí ibi tó ti máa ń ṣe night vigil nílùú òyìnbó. Wọ́n ti máa máa pariwo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So òun lẹ̀mí wọn náà ṣe máa ń gùn nílùú òyìnbó ju gbúrú Nàìjíríà yẹn lọ, tó jẹ́ pé gbogbo nǹkan la fi máa ń pariwo. So ẹ jẹ́ kí n bọ́lẹ̀ so that àwọn tó kù máa lè béèrè question. Ẹ ṣé gan, ọba.
God bless you.
God bless you, sir.
Hello sir, ọba.
Yeah, kí lẹ fẹ́ sọ?
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ nípa àwọn odi. Ṣé ó mì pé àwọn tí odi tí ò kì í sọ̀rọ̀ yẹn, ṣé ẹ̀mí wọn ò mọ̀ gùn ju àwa tá à ń sọ̀rọ̀ lọ ni?
God bless you.
Yes, sir.
The odi dàbí mọ́tò tí ò ní engine oil. Ìṣọwọ́ṣiṣẹ́ wọn tàbí kẹ̀kẹ́ mọ́tò tuntun téèyàn lọ da black oil sí, tí agbára náà máa ṣe.
Kò ì pẹ́ knock, kò ní pẹ́ ní ọ̀k.
So ẹ̀hẹ̀n, ó ṣeé ṣe gan kí odi gan kó má last tó ẹni tó ń sọ̀rọ̀ pariwo sọ̀rọ̀, because ọ̀rọ̀ táwọn gan ń sọ ó lágbára ju titi wa lọ.
Question mi náà nìyẹn.
So that is it.
Any question again? Tó bá ní question tó fẹ́ béèrè lórí àwọn kinní wọ̀nyí, ẹ lè comment pé mo ní questions kí gbé yín wá sókè láti comment section. Bí mo ṣe dictate kíní bẹ́ẹ̀ náà làwọn ẹnìkan ṣe dictate aeroplane o, pé kíní kan dẹ̀ yẹ kó máa fò sókè yìí o, tí àwọn òyìnbó dẹ̀ kọ́wọ́ tí aeroplane di ṣíṣe. Ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ yìí nísìn, ẹ jẹ́ ká jọ kó ọpọlọ tì. Ta ló ready láti fi ara ẹ̀ ṣe experiment kí àwa èèyàn dẹ̀ dáwó fún, ká ó dẹ̀ fún wọn ní training, ká fi wọ́n ṣe experiment? Tá a bá ti get.
Ẹ káàsán sà.
Ẹ káàbọ̀, sí àlàáfíà ni. Ṣé ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ ni ìyá?
Hello sà.
Ṣé ẹ ní béèrè tẹ́ fẹ́ béèrè? Ẹ ká lọ fọmọ yín lẹ́yìn.
Ọba, ẹ káàsán.
Ẹ káàbọ̀ mọ́.
Yes, ẹ kú iṣẹ́ ọpọlọ.
Ẹ kí ló fẹ́ bá wa sọ?
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Mo fẹ́ béèrè lórí topic tẹ́ fi sílẹ̀ yìí. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ yín.
Ṣé mọ̀, ẹ̀hẹ́, ẹ sọ pé tí èèyàn mọ̀ béèyàn bá ṣe ń sọ̀rọ̀ sí ni ẹ̀mí ẹ̀ ṣe lè gùn àbí Kẹ̀mí ẹ̀ má gùn. Okay, ohun tèmi wá fẹ́ béèrè ni pé kí ni èèyàn lè ṣe tí èèyàn lè fi máa manage àwọn ọ̀rọ̀ tá à ń sọ gẹ́gẹ́ bí bátìrì tí ẹ sọ yẹn? Kí làwọn kan tá lè máa ṣe bí ìwúlò tó lè jẹ́ ká last tí bátìrì tá a fi ń ṣiṣẹ́ yẹn tí ò fi ní tètè kú? Kí làwọn tá lè fi manage? Nǹkan tí mo nílò ni tí mo béèrè fún.
Nǹkan tá a lè fi manage ẹ̀kan
Ṣé question mi yẹn yé yín, ọba?
Ó yé mi. Nǹkan tá a lè fi manage ẹ̀kan ẹyọ̀kan péré ni.
Yes.
So you need to control your anger. So ẹ máa control ìbínú yín. Ọ̀rọ̀ tí ò bá dẹ̀ necessary kéèyàn má dá sí. Ọ̀rọ̀ tí èèyàn bá dẹ̀ necessary kéèyàn má sọ.
Okay.
Ọ̀rọ̀ tó dẹ̀ necessary náà tí èèyàn bá fẹ́ sọ, ó sọ in normal voice, not in high voice.
Okay, sir. Okay, sir.
Ọba o.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Ẹ káàárọ̀, yes sir. Ìbéèrè mi ni pé tí wọ́n bá máa live long, bí ọ̀rọ̀ tẹ́ sọ ń sìn, pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ọ̀tọ̀ ni pé tí wọ́n máa bínú jù, ìbínú náà tún máa ń cause a lot of things. Nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni pé báwo nìyẹn lè ṣe pé tí òun ní lè bínú? Nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni sir, ọba o.
Kò sí oògùn àìbínú, èèyàn máa máa bínú, but ẹnìyẹn ló máa control ẹ̀. Ìṣe ló dàbí pé kéèyàn máa gbàdúrà, kéèyàn máa béèrè wípé kí ni mo kan tí mo lè ṣe tébi ò ní fi máa fi pa mí. So ìbínú is normal thing. So you will control it by yourself. Tébi bá ń pa ènìyàn, ẹlòmíì ìgbẹ́ ẹ̀ ìtọ̀ lè máa gùn, ó dẹ̀ wà nínú pub, ó wà ní public, ó dẹ̀ wà nínú mọ́tò. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ dá ìtọ̀ yẹn mọ́ dídí tẹ́ máa fi mọ ibi tẹ́ ti fẹ́ tọ̀ sí. So that is it.
Ẹ káàsán sà.
Yeah, what is your question?
Ẹ question mi ni pé nínú ọ̀rọ̀ tẹ́ sọ nípa pé ẹ̀mí wa àti ọ̀rọ̀ tá à ń sọ wípé òun ni data wa. But àwọn scientists jẹ́ kó yé wa pé ẹ̀jẹ̀ pé òun gangan ni bí epo tó ń grease ẹ̀mí. So àwa mọ nígbà tẹ̀lẹ̀ tí wọ́n sọ pé ọ̀rọ̀ ni data wa ń sìn pẹ̀lú ọ̀rọ̀ tí pẹ̀lú ẹ̀mí wa. So ìyẹn ni òye mi bẹ́ẹ̀ pé bóyá kẹ́ bá wa ṣàlàyé pé àbí ẹ̀jẹ̀, iṣẹ́ wo ni ẹ̀jẹ̀ gangan, iṣẹ́ wo ló ń ṣe nínú àgọ́ ara? Ṣé recharge card nìyẹn ni àbí kí la máa pe ẹ̀jẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí àwọn scientists máa ń sọ?
Pé tí ẹ̀jẹ̀ wa ò bá ti contaminated, tí kò bá ti sí àìsàn kankan nínú ẹ̀jẹ̀ wa, pé ẹ̀mí wa máa gùn. So ìbéèrè mi nìyẹn.
Ẹ̀jẹ̀ ń ṣiṣẹ́ nínú vein, inú iṣan. Ẹ̀jẹ̀ tó ń ṣiṣẹ́ nínú iṣan, inú iṣan ara wa lẹ̀jẹ̀ tó ń ṣiṣẹ́. So ẹ̀jẹ̀ dúró fún omi radiator nínú mọ́tò. Ẹ̀jẹ̀ yẹn ò gbọ́dọ̀ ṣe overheat, omi yẹn ò gbọ́dọ̀ ṣe overheat. Ẹ̀jẹ̀ yẹn ò gbọ́dọ̀ ní problem. So nǹkan tá à ń sọ ni wípé tẹ bá fẹ́ mọ nǹkan tí mo ń sọ, ẹ̀yin ẹ fọwọ́ dí kẹ́ máa sọ̀rọ̀.
Ah, ìyẹn máa le díẹ̀ o.
So ẹ̀mí àti ọ̀rọ̀, àwọn méjèèjì yẹn, wọn ò gbọ́dọ̀ ṣe láìsí ọ̀kan, ìkan ò gbọ́dọ̀ fi kan sílẹ̀.
Okay. Ẹ ṣé sir. Ẹ ṣé, God bless you sir.
Yes, sir.
Kí ni ìbéèrè tí yín?
Yes, sir. Mo ti gbọ́ gbogbo nǹkan tán sọ, sir. Ẹ jọ̀ọ́ sir, èmi ní nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ yín ni sir. Torí mo ní nǹkan kan tí mo fẹ́ ṣàlàyé fún yín tẹ́lẹ̀ bá gbé wá sí live tó lè ṣe àwọn èèyàn láǹfààní.
Pé kí nìyẹn?
Like a topic ṣá. Ṣùgbọ́n mi ì fẹ́ jẹ́ kí ó jẹ́ èmi ni mo máa sọ, mo fẹ́ jẹ́ kí n ṣàlàyé fún yín.
Topic kọ́, à ń sọ̀rọ̀ gidi lọ́wọ́, ẹ fẹ́ wá divert wa. Tẹ bá ní topic tẹ fẹ́ bá mi sọ. Tẹ bá ní topic tẹ fẹ́ bá mi sọ, ẹ máa wọ DM mi wá. Mo dẹ̀ rí ìyàwó mi níbí yìí nísìnyí. Let double tap.
Baba, good morning, sir. Mi wà lórí bed. Ẹ káàárọ̀, sir. Jẹ́ tán.
Ṣé ẹ ti wà níbí yìí ti pẹ́ ní abẹ́ ẹsẹ̀ débi?
Mo ṣẹ̀ṣẹ̀ wọlé sí ni ọba. Ẹ káàárọ̀, mo ṣe jí ni. Mo ṣe jí ni mo bá ń ṣe kinní yẹn.
Ẹ̀ẹ́n,
Ọba, mo ṣe jí ni.
ẹ̀ẹ́n.
Ah,
Tó ẹ gbọ́ nǹkan tá à ń sọ látàárọ̀.
ah, ọba, mo ṣe wọlé ni. Mo ṣe wọlé sínsìn.
Ó dáa.
Mo lọ bá. Mo ṣe lọ bá.
Ó ní topic kan tí a ń sọ níbí
Okay.
wípé ọ̀rọ̀ àti ẹ̀mí ló jọ ń ṣiṣẹ́ papọ̀.
Okay, ọba.
Bí téèyàn bá ti lè sọ̀rọ̀ mọ́, ẹni yẹn ti kú nìyẹn. Wípé nípa lílímìtì ọ̀rọ̀ tá a bá ń sọ ló lè jẹ́ Kẹ́mi èèyàn gùn. Nípa láti má pariwo sọ̀rọ̀ because ọ̀rọ̀ wa ni data wa. Ọ̀rọ̀ tí a fún yín ó pọ̀ ju, ó lè pọ̀ ju lè ta fún èmi lọ, èmi lè pọ̀ ju tọ̀dọ̀ yín lọ. So ọ̀rọ̀ yẹn gangan ló ń bomi rin ẹ̀mí. Pé kó tá ń sọ kí lẹ̀yin rí sí i.
Okay. Ọba, so nǹkan tẹ́ ń try láti sọ sí ni pé ọba mi ò ibo lẹ ti gbélé gbà láàárọ̀ yìí.
Àwọn Holy Center ló gbé wá.
Okay, so nǹkan tẹ́ ń try láti sọ sí ni pé ẹ but ẹni tó sọ̀rọ̀ jẹ́jẹ́ náà àtẹni tó pariwo sọ̀rọ̀ náà, kò sẹ́ni tí ò ní kú ni.
Ẹ àwọn tó sọ̀rọ̀ jẹ́jẹ́ máa ń last ju àwọn tó ń pariwo sọ̀rọ̀ lọ.
Ah,
With my findings.
mo tún náà yẹn mọ̀tò tí máa kọ́rọ̀ jíjẹ́ jẹ́jẹ́ nìyẹn. Bó bá bó sáwọn tó ní voice, loud voice náà, mo wà confused a little bit. Ọba, ẹ̀hẹ́n, ẹ má bínú bí ṣe wọ live yẹn. Ẹ sọ fún wọn pé kó máa tap because ṣẹ́rí tó bá ń tap ẹ̀, mo rí mo wọ live kan náà nígbà abẹ́ kúrò lánàá yẹn.
Àwọ̀ live kan báyìí, mo dẹ̀ rí bọ̀bọ́ yẹn ní bóyá bíi àwọn èèyàn tó ń view ẹ̀ bóyá about 15 or there about, likes ẹ̀ dẹ̀ lọ about kíní kan thousand. So káwọn èèyàn bá yín tap, ó wà very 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 important sí kíní live goal yìí náà. So bẹ́ẹ̀ ni. Akọ̀ wọn jàǹfààní yìí ni ọba, wọn ò fẹ́ tap ọba.
Whether they like it or not, wọ́n máa tap. So mo fẹ́ kẹ́ kanlẹ̀, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tẹ́ sọ. Ọba is ọba. What is ọba? The series say is that
Yes, okay, so okay. Ẹ kà bẹ̀rẹ̀ láti question tí ọba ṣáà lè ka question jáde nígbà yẹn.
What is ọba rí? Ẹ ka question jáde.
Okay, so Mujahid said, pé what is Oba really saying? Excessive talking or talking loudly? Ṣé kí o?
Talking talk both the two.
Okay, Okay.
But talking loudly, ó tètè máa ń jẹ́ kí ọ̀rọ̀ wa tètè tán because ó gbogbo ọ̀rọ̀, gbogbo ẹ̀dá tó wà láyé ló ní limit ibi tó máa sọ̀rọ̀ dé tí ò ní lè sọ ẹni wọn mọ́.
So that means excessive talking.
Ẹ ọ̀rọ̀ tó bá kan ènìyàn, kéèyàn má dá sí i. For example, yes, tó bá dẹ̀ fẹ́ gbé tó bá dẹ̀ fẹ́ gbé ọ̀rọ̀ kalẹ̀, má loud, èèyàn sọ pé káwọn èèyàn má gbọ́ ọ̀kọ́ tó ń sọ.
Kò dákẹ́, kò bridle your tongue. Then àwọn Bible náà ṣe sọ pé bridle your tongue.
So when you do that, ó lè gé ọjọ́ ènìyàn kúrú because ọ̀rọ̀ máa ń tán.
So ọjọ́ tí ọ̀rọ̀ yẹn bá ti tán yẹn lọ́jọ́ tó ń tán yẹn kú.
Ẹni ẹ máa kú. Bẹ́ẹ̀ ni.
Ah, obviously. Ọba. So ẹni kí o wá sọ̀rọ̀ sí kò yà wá dákẹ́, kò yà máa wò. Tó bá pẹ́.
Ẹ níbi tí ó tún wá lè dé, ẹ ò tún lè ṣe láì, ẹ ò tún lè gbọdọ̀ ṣaláì máa sọ̀rọ̀.
Oh, definitely. But nǹkan tí ò bá kọ́ kọ̀yàn, kí o má dá sí i.
Ẹ Yes, kì í ṣe kéèyàn kan máa sọ̀rọ̀ unnecessarily. For example ńsìn, ọmọ ẹ̀ ṣe nǹkan tó dá ń lé, wàá bẹ̀rẹ̀ sí bá pariwo, ẹnì ẹ̀ ń gbọ́.
Àwọn kan wà tí èèyàn máa overlook.
Yes, ikọ̀ mi wàá kàn wó bíi pé ò rí.
But ọba, àwọn tó wà ní TikTok, ọ̀rọ̀ máa ló ń sọ tó fi ń jẹun.
That is very good. So gbogbo àwọn tó ń pariwo ní TikTok yẹn nísìn, kàn gbàdúrà kí data wọn má tán o.
Ah, God. Because ẹ lè má wà ní TikTok ẹ má sọ̀rọ̀.
Kàn gbàdúrà kí data wọn má tán.
Okay, ọba, tí data bá tán, ẹ mọ̀ pé sí, okay, for example, mo ti wà lórí live for some people tó yẹ pé tó bá fẹ́ sọ̀rọ̀, mo ti wà lórí live pẹ̀lú wọn rí tó yẹ pé wọ́n máa ní àwọn fẹ́ recharge, kí ni ẹ máa fún wọn ní sign, ó ti yẹ yín pé fẹ́ recharge ẹ̀hẹ́n. So now, tó bá yẹ pé àwọn fẹ́ recharge, kí lọ́wọ́ lè fi recharge? Because ẹlòmíì lè wà tó yẹ pé ibi ọ̀rọ̀ ló ti ń jẹun, ọba, tó yẹ pé tó.
You never understand our topic here. Ẹni tó bá ń fi ọ̀rọ̀ jẹun, sẹ́wọ̀n pé àwọn olórin kan wà tó bá fẹ́ kọrin. Mo ti jó gbó sóhun mi ò wípé kóhun mi lè wó. Mo ti jọ̀gẹ̀dẹ̀ mi ní sóhun mi ò wípé kóhun mi lè jẹun. Yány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 á. Yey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 e. Ṣé rárá tó atẹ́gùn ló fi ewé kó dá. Ọ̀nà tó bá wù mí máa gbórin gba ní tèmi. Ṣé ń gbọ́? Abẹ́ ẹ̀ gbọ́.
Ah, ah, ọba, mò ń gbọ́.
Ṣùgbọ́n mo wá gbé mic. Yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́. There is difference.
That without no, that means you are talking without no meaning.
Mm-mm. Ó ní meaning, but the energy tí mo fún ti pọ̀ jù, kò ní ìdí ẹ̀. Energy tí mo fún yẹn, microphone ló yẹ kó ṣe, kì í ṣe mi.
Okay.
So now, àwa méjèèjì orin la jọ ń kọ, but data ẹnìkan máa tán de tẹnìkan. Stress tí mo fún orin yẹn ti pọ̀ jù, energy tí mo fún ti pọ̀ jù.
Stress of the lungs. Oh, okay, okay, ó ti yé mi.
Yes.
Yes, I get it now. Okay. Because ẹni tó bá ti gbé speaker sẹ́nu, ò tún ní láti pariwo mọ́.
Yes.
Because that thing already ó ti fún ẹ ní sound, so you don't even have to stress it.
That is the key.
Okay, ó ti yé mi. Okay, ó ti yé mi sọ̀rọ̀, ó ti yé mi. Ó ti yé mi. Torí ọba ṣé torí ẹ̀ ni ẹ ṣe máa ń dákẹ́ ńgbà mí tẹ́ kí n sọ̀rọ̀, ọba?
No, mo ẹsẹ̀ get code yẹn léni níbi tí mo ti ń brush ni.
Ó lọ gbé wá fún yín àbí? So
Wọ́n gbé wá fún mi wípé ọ̀rọ̀ tí ẹ ń sọ yìí, wípé ṣé o mọ̀ wípé ọ̀rọ̀ máa ń tán nínú ènìyàn, wípé ìjọ́ tọ́rọ̀ ẹ bá ti tán, ìjọ́ yẹn ló kú. Wípé tó bá ti lè sọ̀rọ̀ mọ́.
Kò tó ọba tábánikà wò tó tọ́ náà bó tí yóò bá lè sọ̀rọ̀ náà tó ti tán, kò sí kankan mọ́.
So that is the key. So nǹkan tó fẹ́ ká sọ̀rọ̀ summarize ń sìn ni wípé mo fẹ́ kán gbé ọ̀rọ̀ yẹn lọ síwájú àwọn scientific àbí àwọn theologist àbí àwọn psychologist àbí àwọn So that now, nígbà tá a ti wá mọ̀ wípé ọ̀rọ̀ ń sí pẹ̀lú nǹkan tó ń pa wá, kí la lè ṣe tá lè fi boost ọ̀rọ̀ wa?
Bẹ́ẹ̀ ni ọba.
Ṣé oògùn wà fún ẹ̀ tá lè fi boost ọ̀rọ̀? Bóyá ẹni tó bá wò wípé ah, tí bá dẹ̀ ti ń sọ̀rọ̀ dẹ̀ ti máa ń rẹ̀ mí o, kí nìkan tí mo lè ṣe tí mo tún lè fi ra data sí ọ̀rọ̀ mi?
Ok, bíbi ṣe béèrè question lọ́wọ́ yín ẹlẹ́kan pé ok, báwo ló ṣe máa
Ẹ̀ bóyá oògùn wà, bóyá ṣé mọ̀ pé nǹkan tí èèyàn ò bá mọ̀ kò kí ń wó oògùn sí.
Definitely.
Ṣé mọ̀ pé àìsàn tí èèyàn bá mọ̀, èèyàn lè wó oògùn sí.
Oh, definitely.
So nǹkan tó fẹ́ ká ṣe nìyẹn, wípé tó bá yẹ pé lóòótọ́ ọ̀rọ̀ pẹ̀lú nǹkan tó ń pa wá now, kí ni nǹkan tá a lè ṣe tọ́rọ̀ wa bá fẹ́ tán ká lè rà sí, oògùn wo la lè lò sí?
Àbí torí àwọn Yorùbá gan ti sọ pé Ọlọ́run má jẹ́ kí ẹnu ẹ pa ẹ́.
That one now is another key.
Another thing. No, mo kàn mí ní pé bá Ọlọ́run má yẹ kọ́rọ̀ ọ̀pọ̀ èèyàn kan máa ń pòwe bíi pé má yẹ kọ́rọ̀ ẹ tán lẹ́nu or something like that ṣá.
Okay, ẹ jẹ́ kí n dá ní lóhùn. The people have accident ńkọ́? God bless you. Ẹni tó ní accident tí wọ́n ti hit ẹ̀, wọ́n ti hit ọ̀rọ̀ yẹn, tí ò bá ti lè sọ̀rọ̀ ẹ̀ lóò, kí ló ṣe ẹ́? Nígbà tó ti lè sọ̀rọ̀ mọ́, ó ti lọ nìyẹn, because wọ́n ti hit ọ̀rọ̀ yẹn. Okay, at least tí ò bá lè sọ̀rọ̀, gbọ́dọ̀ ṣe nǹkan méjì. Tí ò bá lè sọ̀rọ̀, wàá lè máa gbé mhm, mhm.
Wà á nod.
Tí ò bá lè ṣe kankan mọ́, ó máa kú.
Ọba náà ti dà. Ọlọ́run nípa làákàyè yẹn ọba. As in, mo ti send that mi lénìí everyday ní fẹ́ máa send ọba everyday.
Ó yá, everybody send act me yẹn. Ṣé mo máa pa life Mo máa pa life yìí sì máa padà wá, because fídíò yìí mo fẹ́ lọ gbé sí YouTube.
Yeah, tí wọ́n send everyday. Okay, ọba.
Ó wà níbẹ̀ for life. Tí àyè generation yóò bá ṣiṣẹ́ le, àwọn next generation wọ́n á ṣiṣẹ́ le, wọ́n lè fi get wípé kí ni solution sí ọ̀rọ̀ tó bá fẹ́ tán lára ènìyàn. Because àwọn ènìyàn focus ẹ̀ wípé àwọn èèyàn believe pé ọ̀rọ̀ ò kì í tán. Ọ̀rọ̀ máa ń tán.
Ẹni tó ṣàti ok, ọba, ẹ má bínú, ẹ jọ̀ọ́, before kẹ́ tó lọ. So àwọn fíìmù tó máa sọ fún wa pé àwọn èèyàn lọ, ó ti kú, wọ́n wá jíǹde, wọ́n á ń sọ̀rọ̀. Ṣé ọ̀rọ̀ yẹn tí ó ti tọ̀ ló fi jíǹde ló fi ń sọ ni, àbí that's just miss kí ni lọ́kàn sọ fún wa bí ẹni pé it's just a lie?
Ẹ kò sẹ́ni tí ó kú tó jí. Ẹni tó bá dákú nìkan ló máa ń jí. That is the reason why nǹkan ẹyọ kan tí mo bẹ̀rù jù láyé òun ni àkútúkú. Èmi ò bẹ̀rù ikú.
Kí ló ń jẹ́ àkútúkútú?
Ok, ẹ mọ nǹkan tó jẹ́ àkútúkú. Àwọn tó sábà máa ń ṣẹlẹ̀ sí ìjà àwọn mùsùlùmí ni. Àkútúkú òun lẹni tó kú tí wọ́n sin tó ń gbáyẹ̀ pẹ̀lú tó wá lọ jí, tó wá jí padà nínú sàárè yẹn. Ṣé mọ̀ pé ìrora burúkú ló máa face kó lè kó máa tó kú padà? Àkútúkú, nǹkan tí mo bẹ̀rù jù láyé nìyẹn. Kéèyàn kú báyìí kó wá sin, lẹ́yìn tó wá sin tán kó wá kú. Kò lè ṣẹlẹ̀ sáwọn mùsùlùmí, kíní ló lè ṣẹlẹ̀ sí àwọn Kìrìsìtẹ́nì, because mi rò pé mùsùlùmí máa ń lo pósí.
Ah, no, mi ò rò bẹ́ẹ̀.
Lo pósí.
Ó dá pé ó máa ń
Àwọn Kìrìsìtẹ́nì tó máa ń lo pósí yẹn ló lè ṣẹlẹ̀ sí, because ẹ mọ̀ pé gbogbo yẹ̀pẹ̀ tẹ́ gbọ́n sórí pósí yẹn kò kan ẹni yẹn tó wà nínú pósí. So kó wá gbọ́n èèyàn sínú, kó gbé èèyàn sínú pósí, torí mo ti rí ẹni tó jẹ́ wípé wọ́n fẹ́ sin rí, wọ́n fẹ́ gbé sí ìhòòhò báyìí ló tají. Wọ́n ti dress fún, wọ́n ti ṣe everything fún. So irú ẹnìyẹn kó tó wá gbọ́n yẹ̀pẹ̀ bò, kó wá kú, kó wá jí padà. Tẹ́ mọ̀ pé ìrora burúkú ayé nìyẹn náà pè ní àkútúkú ẹ lọ́nà ọ̀run. Tí ẹ bá tẹ̀ mẹ̀túmọ̀
Tó máa fi ń búyàn pé àkútútù ẹ lọ́nà.
Yes, Àkútú kú ẹ.
Ṣé nǹkan tó mìíní nìyẹn?
Yes, tó bá kú, o lọ jí nínú sàréè, o tó bá kú padà.
Tó wá kú padà.
Ìrora burúkú ayé àtọ̀run ni àkútú kú nìyẹn.
Ah, ọba, ọba mi o. Mm.
What about people in coma? People in coma dákú ni, wọn ò kú.
Wọn ò tí gbé wọn sínú ilẹ̀ ńlẹ̀.
Wọ́n tiẹ̀ dákú ní kàwọn yẹn.
Wọn ò tí gbé wọn sínú ilẹ̀ ńlẹ̀.
Ìyàtọ̀ wà pé kéèyàn dákú àti kó tó kú. Tó bá ti kú, ó kú nìyẹn. Tó bọ̀ tó bá lọ ní àkótó kú, à orí ibú ni o. Ìyà yẹn, oró yẹn máa pọ̀ torí tó bá máa lajú báyìí, inú òkùnkùn biribiri ló máa lajú sí.
Tí ò dẹ̀ sí pé kò tẹ̀ sí pé iná máa tiẹ̀ fẹ́ wà, báwo làwọn èèyàn ṣe wá fẹ́ mọ̀ pé ó yìí wà nínú ilẹ̀?
Oró burúkú ni.
Jesus Christ, Ọlọ́run ṣàánú. Ilé yìí gangan ni gàrí ọba.
Nǹkan yẹ ọkàn tó mo nǹkan tí mo bẹ̀rù ju inú náà àpáàdì lọ nìyẹn. Mo láìkí inú náà àpáàdì ju bẹ̀yẹn lọ. Kí n lọ jí nínú sàlẹ̀ sàré, kó tó wá kú padà.
Onítọ̀hún yẹn máa jẹ̀rora nínú ibẹ̀ yẹn tó máa fi kú gan. Kò sóni máa.
Ìyà ńlá, ìyà ńlá burúkú ayé ni. Àwọn olówó yẹn ò rí yẹn rò, ó dìgbà tó bá débẹ̀. Tó bá fẹ́ rú gbogbo nǹkan tí mo ń rò yẹn máa ṣàánú.
Ọba, a ní ọjọ́ kan, there was a time mo sọ, mo ní everybody should ká máa add the debt planning mọ́nu gbogbo tá a máa ń plan nílé ayé wa náà. Èèyàn kan ní bá kí wọ́n máa sọ̀rọ̀ kú. Ah, ah, mo ní no, mo ní mo mọ̀, but èèyàn ní láti kàn máa add ẹ̀ mọ́. Okay, tí kòkó bá ti ṣẹlẹ̀ sí, but we don't think about it. Ọmọ ní gbogbo máa gùn because I mean, God says no.
Sínú a máa padà wá ṣeré, jẹ́ kí lọ́ọ́ bẹ̀.
Okay, ọba.
Mo máa ẹ fún àǹfààní ẹ̀ tẹ́ ẹ̀ sí lórí YouTube mi @ObaSolomonAgbaye1. Mo máa kọ́ sí topic ẹ̀ wípé ikú àti ọ̀rọ̀. Ẹ lọ wá ní YouTube, ẹ̀yin tẹ́ ẹ bá wò láti bẹ̀rẹ̀, ẹ lọ wá.
Ọba, ẹ má bínú, ṣe máa padà wá ń sìn ní àbí kí lẹ ṣe fẹ́ sọ?
Ẹ mo máa padà wá tó bá ṣe díẹ̀.
Díẹ̀, okay, ẹ fẹ́ sáré upload ẹ̀.
Tí bá fẹ́ wá, Tí bá fẹ́ wá, màá bá ẹ sọ̀rọ̀.
Mo ti ṣe kinní yẹn. Okay, ọba.
Okay.
Okay, ọba.